A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣèkà. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Bíbélì ní tàbá ọ́ ní tó bá bímọ kó o tọ́, nítorí pé kí ni àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a máa kó dọ̀tí bá ìyá látara ọmọ, nǹkan míì sì wà á máa kó dọ̀tí bá ọmọ látara ìyá. Kábíyèsí Elédùmarè. Mo sọ fún yín, mo ní ọ̀tẹ̀ Ìgbòho ò ṣeé ṣe, Ìgbòho ò ṣeé dìtẹ̀. Ẹnikẹ́ni tó bá ń dìtẹ̀ Ìgbòho, ó ń ṣe ara rẹ̀ ni. Eléyìí tí mo tún gbé wá fún wa ní àsìkò tí a wà yìí, eléyìí tún le jù. Mi ò rí rí, mi ò rí ibi tí ọmọ ti ń gbèjà ara ta fún ìyá ẹ̀. Ó ní voice note kan mo fẹ́ play ẹ̀ fún wa. Dúpẹ́ Onítìrí ti wọ wàhálà torí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Káwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n tún gbèjà Ìgbòho fún ìyá wọn. Kẹ́ máa gbọ́, fọkàn yín balẹ̀. Kábíyèsí Ọlọ́run, ẹni bá ní kó sọ Ọlọ́run, ó ti kú. Gbogbo wa la mẹni tó ń jẹ́ ìyá Kogi. Ìyá Kogi yìí, ọmọ ẹ ṣe voice note kan síta. Voice note yẹn, ó ṣeéṣe kẹ́yìn ti gbọ́. Full ẹ̀ ni mo fẹ́ play fún yín, toró dá mi lójú pé ààbọ̀ lẹ máa gbọ́, torí pé wọ́n pín wẹ́lẹ́wẹ́lẹ́ bọ̀. Èmi máa play ẹ̀ fún yín ní kíkún. Ó mà ṣe o, ó dáa kéèyàn bímọ tó dáa. Ìyá ìbímọ tó dáa, ìyá ìfún ara ẹ̀ ní ò dáa. Káwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀kọ́ funfun á sì máa jáde nù kòkò dúdú. Tó bá ń pòwe yẹn létí àwọn tí wọ́n gbọ́ Yorùbá, wọ́n á máa rò pé báwo ni white ṣe fẹ́ bọ́ta nù black. That is not it. It is a proverb, òwe ni. Ẹ̀kọ́ funfun á máa jáde nù kòkò dúdú. Inú kòkò dúdú ni wọ́n ti ń ṣe ẹ̀kọ́ funfun. Ọmọ wọn yìí ṣe voice note síta. Mo fi Ọlọ́run búra fún yín, màá play voice note yẹn fún wa o. Mo ẹ rí pé mo ti fọlọ́run búra. When I say God, I mean anything I'm talking about. Kọ́lọ́mà ẹ̀ka níyà òṣì. Ọmọ làmọ̀ tó máa ń kó gbangba kó gbóngbó bá ìyá ẹ̀. Ìyá eléyìí ló ń kó gbóngbó bá àwọn ọmọ ẹ̀. Ọmọ yẹn pariwo síta tó, ó ní, "Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbà mí, ìyá òun ti fẹ́ bayé òun jẹ́. Ìyá òun, ìyá Kogi, kò fẹ́ jẹ́ káwọn níláárí látara wípé ó tẹ̀lé Dúpẹ́ Onítìrí." Káwọn ọmọ ike gbàjarè ọ́ nítorí Chief Sunday Igboho làwọn ṣe tẹ̀lé ìyá wọn ṣe Yorùbá Nation. Wọ́n ní Yorùbá Nation táwọn ń ṣe, Yorùbá Nation ti Sunday Igboho ni o. Wọ́n ní ìgbà tí ìyá wọn gbé Yorùbá Nation dé, torí pé ó dárúkọ Sunday Igboho, àwọn dẹ̀ ti mọ Sunday Igboho ń sìn more than 20 years táwọn ti mọ bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún májàsọ́lá, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mìtìtì, ìmọ́lẹ̀ ìran Yorùbá, asọ̀rọ̀ṣẹ ọ̀sọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní more than 20 something years làwọn ti mọ Chief Sunday Igboho pẹ̀lú ọ̀gá àwọn kan táwọn mọ̀ pé àwọn ọmọ Chief Sunday Igboho face to face. Wọ́n ní mímọ̀ táwọn dẹ̀ mọ̀ Chief Sunday Igboho, Chief Sunday Igboho jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé tó bá sọ fún yín pé one ni, ó ní táyà fi parẹ́, one yẹn lè máa rí.
Tó bá sọ fún yín wípé two ni, two yẹn lè máa rí táyà fi parẹ́ o, pé Chief Sunday Igboho kì í ṣe ẹni tó ń fi kan bọ̀ kan. Wọ́n nígbà tí ìyá wọn kọ́kọ́ ń ṣe Yorùbá Nation, àwọn ò dá sí. Nígbà táwọn wá rí tó mú sticker wálé, tó mú banner, tó di pé wọ́n fún láṣọ, nígbà tó kọ́kọ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá rántí ńgbà yẹn ni ìyá yẹn ṣe pákí àgbàbẹ, àwọn tó máa ń bẹ, tó máa ń bá àwọn èèyàn bẹ pákí yẹn. Iṣẹ́ tí ìyá yẹn ń ṣe nìyẹn. A lọ ṣe rally ní side ọ̀dọ̀ wọn ni ìyá yẹn join wa, which is normal. So ìgbà tó lé tó sọ fún àwọn ọmọ ẹ̀, wọn kọ́kọ́ dáhùn, but ìgbà tó wá rí aṣọ yẹn lọ́rùn, tó rí fọ́tò sí Sunday Igboho ń bẹ̀, ọmọ yẹn wá bí pé, "Màmá, bó lẹ́tí mọ́ Ìgbòho?" Ó ní à pé Oòduà Nation. Ṣe ẹ̀mọ́ ẹni tí ó kàwé, Oòduà Nation ní kíníkan kíníkan ni. Ó ṣàṣàlàyé látara ń pé wọ́n wá rí pé òótọ́ ló ń sọ, ṣe Sunday Igboho ló head Yorùbá Nation pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè. Àwọn ọmọ yẹn bá gbà, gbogbo ìlú ẹ̀ wọ́n gba ti Yorùbá Nation, débi pé gbogbo agboolé wọn, Yorùbá Nation ni gbogbo wọn ń ṣe. Ìgbà tó wá di pé ìyá yí bíríkótó, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Onítìrí, ló di pé gbogbo agboolé wọn, wọ́n jáwọ́ ní Yorùbá Nation, wọ́n jáwọ́, wọn ò ṣe mọ́, látara wípé ìyá Kogi ó ń tẹ̀lé Onítìrí. Ọ̀dẹ̀rẹ́ lòmíì tó wà pẹ̀lú Chief Sunday Igboho ìyẹn nu abúlé yẹn, torí pé ìyá Onítìrí ló ń jáde síta, ló ń fún wọn ní information, kó tó wá di pé wọ́n add àwọn ọmọ yẹn sí platform sí. Ọmọ yẹn ní kí àwọn èèyàn jọ̀ọ́, kí wọ́n yé rọ̀jò èpè lé àwọn lórí mọ́. Èpè táwọn ọmọ Yorùbá ń ṣẹ́, ó ń ja àwọn. Àtìgbà tí wọ́n ti ń ṣépè fáwọn ẹ̀ máa wò nílọ síwájú kinní kan, igbá kan, abáṣásùn. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀, kòkó bàbá ṣásùn, ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Mo máa play ẹ̀ fún wa live and direct. Ọmọ yẹn sọ̀rọ̀, ilẹ̀ kún. Ó ní àwọn mọ̀ pé ọ̀dàlẹ̀ níyà àwọn. Wọ́n ní ṣùgbọ́n kí a jọ ká má fi kan ra àìtàfi má jẹ́. Ó ní ìyá àwọn ló sọra ìdọ̀tá Ìgbòho. Wọ́n ní tí Ìgbòho làwọn ń ṣe o. Wọ́n sọ débi pé ọmọ yẹn tún sọ pé òun ò mọ̀ yálà ìyá Onítìrí rí. Nǹkan tó fi qualify Onítìrí nìyẹn, níbi tó ti dárúkọ Onítìrí. Ó ní àwọn ò mọ ìyálà ìyá Onítìrí rí, Chief Sunday Igboho làwọn mọ̀, làwọn adé sì máa tẹ̀lé. Wọ́n ní lóòótọ́ ìyá àwọn ló bí àwọn, ṣùgbọ́n ìyá àwọn ò mọ̀ nǹkan tó ń pè lọ́dàlẹ̀ ni. Tí ìyá àwọn bá mọ̀ nǹkan tó ń pè lọ́dàlẹ̀, kò ní wùwà tí wọ́n ń wì. Ìyá yẹn ní oníṣẹ̀ṣe to the core lòun, pé ìyá àwọn ò mọ̀ nǹkan tó ń pè ní ọ̀dàlẹ̀ ni. Wọ́n náà mọ̀ nǹkan tó ń pè lọ́dàlẹ̀. Wọ́n ní ká fìyà àwọn sílẹ̀, ojú àtó rí nǹkan tójú ọ̀dàlẹ̀ ń rí. Wọ́n ní àwọn fi dá ọmọ Yorùbá lójú pé ìyá àwọn, àwọn ò support nǹkan tó ń ṣe. Wọ́n ní olóṣèlú tó ní kọ́ níyà àwọn láti ilẹ̀. Torí ẹ̀ mo ṣe ń sọ fẹ́ èèyàn wá pé ẹ jẹ́ ká wà very very careful. Lóòótọ́, there is nothing wrong in being informally be a politician, but pé ojú olóṣèlú tẹ́lẹ̀, o tún wá fẹ́ máa lo òṣèlú yẹn, o kò tún fẹ́ máa lo òṣèlú Nàìjíríà nínú Yorùbá Nation tiwa, à ní accept ẹ̀. Ọmọbìnrin yẹn sọ̀rọ̀, ilẹ̀ kún. Ẹ bá mi ṣàdúrà fún bàbá mi, Bàbá Èkìtì. Ah, bàbá yẹn ẹni dáadáa ni. Bàbá Èkìtì ló gbé voice note yẹn wọlé. Bàbá Èkìtì sọ ọmọ ẹ pé sóun fìtẹ̀ sí alẹ̀ mọ́ wa ni? Ó ní rárá o, pé òun alẹ̀ o, òun sọ̀rọ̀ ni o. Màá pè ẹ́, máa gbọ́. Ah, kábíyèsí Elédùmarè, nǹkan jẹ́ ń pè ẹ́ kó má dà bíi pé kàrámọ̀ mass bí ti pọ̀ jù.
Mi ò mo kí ọmọdé, mo kí àgbà.
Ohun ọmọ ìyá Kogi rèé o.
Ẹ mọ̀ mí o, ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo wa.
Ẹ jọ̀ọ́, ọmọ ìyá Kogi ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ilé, gbogbo nǹkan tó bá wù kí ìyá Kogi fi ṣe yín, ẹ fọwọ́ wọ́nú, ẹ má bínú. Wọ́n ní ọmọdé mọ̀kọ́ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́.
So ọmọdé nìyẹn.
Ẹ jọ̀ọ́, ọmọ Oòduà ni mí lóòótọ́ o, ọmọ ìjìnlẹ̀ Yorùbá ni mí lóòótọ́. Mo lè má sí nínú, mo wà nínú àwọn group kọ̀ọ̀kan, but mo lè má máa sọ̀rọ̀ sínú group torí ẹgbẹ́ téèyàn bá máa tẹ̀lé. Èmi ní gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ ìtumọ̀ ìmùlẹ̀ torí ọmọ ìmùlẹ̀ ni mí, oníṣẹ̀ṣe gidi ni mí. Mi ì dẹ̀ kí ń kọjá àyè mi, mi ì dẹ̀ kí ń rí àwọn àgbà iwájú mi fín, àwọn ọmọ lẹ́yìn mi gan mi kì í rí wọn fín, torí orí téèyàn bá fi ṣèwé náà ló máa fi ń ṣe àgbà. Mo bẹ̀ gbogbo ilé. Nǹkan ṣoṣo tó kàn dùn mí ni pé èpè tó máa ń ṣẹ́ fún ìyá Kogi, tó máa ṣẹ́ fáwọn ọmọ ẹ̀, òun ló ká mi lára táwọn ọmọ ẹ̀ tó
Ṣe gbọ́ nǹkan tí woman yìí sọ? Ó ní nǹkan ṣoṣo tó ń dùn òun ni wípé wọ́n ń ṣépè fún ìyá Kogi, wọ́n ń ṣe fáwọn ọmọ náà. Ó ní a lè ṣépè fún ìyá òun ká má ṣe fáwọn ọmọ.
Wọ́n fi sí yẹn ló dùn mí.
Ṣe ń gbọ́?
Gbogbo àwọn tó jẹ́ agitator tó ń jà fúnlẹ̀ ìjàgbara, lágbára àwọn tó nílẹ̀, ẹ máa délẹ̀ lérí, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Àti bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa Sunday Ìgbòho.
Ṣe ń gbọ́?
Mo bẹ̀ gbogbo yín pátá, gbogbo yín pátá lè máa dé.
Ṣe rí pọ́mọ yẹn gan confirm pé bàbá Bánjí Akíntóyè àti bàbá wa ṣe Sunday Igboho nìkan ló ń jà fún òmìnira? Ọmọ yìí confirm ẹ̀ fún wa ń bẹ̀yẹn fẹ́ni tó bá ní òye.
Délẹ̀ lérí, ẹni kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹjọ́ èpè tí wọ́n máa ń ṣẹ́ fún ọmọ ìyá Kogi, tí wọ́n máa ṣépè fún, tí wọ́n máa ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ti tó gẹ́. Enough is enough. Ẹni tó bá ṣẹ̀ ní kẹ́ kọjú sí, nítorí àgíga ò lórí ẹrù. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí ló fi nà ara ẹ̀. Àìkọjá àyè wa ò bá ṣe jẹ́ ọmọ ìyá Kogi, a dẹ̀ kí ń ríyàn fín. A jẹ́ nìkan tó yẹ pé a gba ẹ̀kọ́, a dẹ̀ mọ ìtumọ̀ ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ gbogbo ilé, tó bá ti ṣépè fún ìyá Kogi, ẹ má ṣépè fáwọn ọmọ ẹ̀ mọ́ o.
Ṣé ń gbọ́?
Ẹ má ṣépè fáwọn ọmọ ẹ̀ mọ́.
Kò ní ká má ṣe pé
Ẹ má ṣépè fáwọn ọmọ ẹ̀ mọ́. Àmọ́wọ́ àmẹsẹ̀ ìjọba ti ń káàkiri, àbáwọn káàkiri. Èmi gan fún ara mi, mo ti pè wọ́n so many times. Ìgbà tó ń ṣe òṣèlú, politician gidi ni wọ́n.
Ṣé ń gbọ́?
Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wọ́n.
Ṣé ń gbọ́?
Wọ́n popular gidi, wọ́n dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe, wọn ò rí wọ̀sí tó tó yìí. Ìgbà tó ti wá jọ̀yàn àjìjàngbara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí rí wọ̀sí lóríṣiríṣi. Mo ti ní kán dẹ̀yìn, wọ́n dẹ̀ láwọn ò ní dẹ̀yìn, pé àwọn gbọ́dọ̀ délẹ̀ lérí. Ẹni tó máa ń tẹ̀lé tí ò bá ráìtẹ́ pé wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀, tó àbá gbọ́ ìdá sí wọn lára. Ìgbà tó bá yá, tó bá débi tí wọ́n lọ, tó ní pé kò sọ́nà bẹ́ẹ̀, wá padà.
Ṣé ń gbọ́? Ìgbà tó bá lọ, tó bá débi, tó bá rí pé kò sọ́nà, ọmọ ọmọ yìí kò sọ́nà bí tó ń lọ yẹn. Good of you.
Kò sẹ́ni tó máa sọ fáfójú kójò rọ̀, òun kò máa mọ̀ lára. Ẹ jọ̀ọ́, torí tó lọ́, mo fi onílò gbọ́dọ̀ ọ̀rà bẹ̀yìn, mo fi ìyá mi Ajíbọ́lá bẹ̀yìn, mo fi bẹ̀yìn. Ẹ má ṣe pé fọmọ ìyá, ẹ má ṣe pé fọmọ ìyá Kogi mọ́. Àmọ́ wà mẹ́sẹ̀ o. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, wọ́n máa fún lépè, wọ́n máa fáwọn ọmọ ìlépè. Àwọn kọ́ la ránṣẹ́ o. Àwọn ẹ̀ṣọ́ wọn onítìrí, mi ìmọ̀ onítìrí rí, mi ìmọ̀ ìyá ẹ̀ rí, ìmọ̀ anybody rí, ṣùgbọ́n mo mọ bàbá wa sọ.
Ṣé Òun ò mọ Onítìrí rí, òun ò mọ ìyá ẹ̀ rí.
Ìgbà tó bá yá,
Bàbá wa Sunday Igboho nìkan lòun mọ̀. Ẹ máa gbọ́ o.
Tó bá débi tí wọ́n lọ, tó ní pé kò sọ́nà bẹ́ẹ̀, wá padà.
Ẹ máa gbọ́ o.
Kò sẹ́ni tó máa sọ fáfójú kójò rọ̀, òun kò máa mọ̀ lára. Ẹ jọ̀ọ́, torí tó lọ́, mo fi onílò gbọ́dọ̀ ọ̀rà bẹ̀yìn, mo fi ìyá mi Ajíbọ́lá bẹ̀yìn, mo fi bẹ̀yìn. Ẹ má ṣe pé fọmọ ìyá, ẹ má ṣe pé fọmọ ìyá Kogi mọ́. Àmọ́ wà mẹ́sẹ̀ o. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, wọ́n máa fún lépè, wọ́n máa fáwọn ọmọ ìlépè. Àwọn kọ́ la ránṣẹ́ o. Àwọn ẹ̀ṣọ́ wọn onítìrí, mi ìmọ̀ onítìrí rí, mi ìmọ̀ ìyá ẹ̀ rí, mi ìmọ̀ anybody rí, ṣùgbọ́n mo mọ bàbá wa Sunday Igboho rí torí
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Òun ò mọ ìyá Onítìrí rí, kò òun ò mọ ìyá ẹ̀ rí, ṣùgbọ́n òun mọ bàbá wa Sunday Igboho rí.
Torí èèyàn wa ni, a ti wà, ọjọ́ ti pẹ́.
Òun mọ bàbá wa Chief Sunday Igboho rí torí pé èèyàn wa ni. Ṣé ẹ ń fọgbọ́n bá wọ̀ yẹn lọ?
Kọ́ la ránṣẹ́ o.
Àwọn ẹ̀ṣọ́ ọmọ Onítìrí, mi ìmọ̀ Onítìrí rí, mi ìmọ̀ ìyá ẹ̀ rí, mi ìmọ̀ anybody rí, ṣùgbọ́n mo mọ bàbá wa Sunday Igboho rí torí èèyàn wa ni.
Ṣé ń gbọ́?
A ti wà, ọjọ́ ti pẹ́.
Ṣé ń gbọ́?
Sunday Igboho kì í ṣàlejò wa ní Kogi.
Ṣé ń gbọ́?
A ti wà tipẹ́tipẹ́ torí àbúrò ọ̀gá wa Sóore ni.
Ṣé ń gbọ́?
Kọ́nà bá wa dẹlẹ̀ fún ọ̀gá wa.
Àmín. Ó ní àbúrò ọ̀gá wa olóore ni sóore, àti pé tó máa ń ṣoore, èdè Kogi ni wọ́n sọ. Ẹ̀yin náà ẹ̀ wò ó, ọmọ tí ìyá Kogi bí nínú ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí o. Kò ń ṣe ọmọ tí Mass bí bí o, kò ń ṣe ìyá Mass bí o, kò ń ṣe bàbá Mass bí o. Ọmọ tí ìyá Kogi tó la òbò ẹ̀ tó bí òun ló ń sọ̀rọ̀ yìí. Ó lóun ò mọ ìyá ìyálà ìyá Kogi rí, ṣùgbọ́n òun mọ bàbá wa Chief Sunday Igboho torí pé èèyàn àwọn ni. Chief Sunday Igboho kì í ṣàlejò Kogi, àwọn ti jọ wà ní Kogi. Ẹ jẹ́ n túbẹ̀ yẹn play. Àní Ìgbòho ò ṣe bá jà. Ẹni tó bá bá Ìgbòho jà, ẹ̀yà ara ẹ̀ lọ́lọ́run fi máa ń bá jà.
Ọ̀yá ẹ̀rí mi ìmọ̀ anybody rí, ṣùgbọ́n mo mọ bàbá wa Sunday Igboho rí torí èèyàn wa ni.
Ṣé ń gbọ́?
A ti wà, ọjọ́ ti pẹ́. Sunday Igboho kì í ṣàlejò wa ní Kogi. A ti wà tipẹ́tipẹ́ torí àbúrò ọ̀gá wa Sóore ni. Kọ́nà bá wa dẹlẹ̀ fún ọ̀gá wa Sóore, àbúrò ẹ̀ ni.
Àmín.
Àdèmọ́ dáadáa, èèyàn mímọ̀ mi ni, tájọ́ ń jókòó, tájọ́ ń sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Kó tó di pé lápẹ́ ìjàngbara dé àbí ìjàngbara òde, àtijọ́ wà. Ẹjọ́ ń torí tọlọ́run, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín, mo fi àárọ̀ yìí mo fi bẹ̀ yín, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá mo fi bẹ̀ gbogbo yín pátá. Ẹ̀yin tí ìyá Kogi bá ṣẹ̀, ẹ torí Ọlọ́run, ẹ dáríjì, ẹ má fún àwọn ọmọ ìlépè mọ́. Torí mo ti ń gbọ́ lórí ìkànnì lóríṣiríṣi, bó Tinubu bá tó bọ́ǹbà, mo ti máa ń gbọ́ lóríṣiríṣi, wọ́n á máa ṣépè fún, wọ́n á máa ṣépè fún àwọn ọmọ.
Kì ìyá yín ni kẹ́ bá sọ̀rọ̀.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lárí o, kò sẹ́ni tó mọ ẹ̀yìn ẹ̀. Mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín o, gbogbo yín pátá, ẹ̀ délé ìlérí o. Ẹ̀ ní kú sọ́nà bí èéfín, ẹ̀ ní fọmọ ṣe, ẹ̀ ní fàyà ṣe, ẹ̀ ní fọkọ ṣe. Ẹ má ṣépè fáwọn ọmọ ẹ̀ mọ́. Ẹni tó bá jẹ ló máa kú pí o. Ìjọba ti ń ṣèjàgbara wọn, àbá wọn ná ₦1 rí, àgbà ₦1 lọ́wọ́ ìyá Kogi rí ká ná pé owó ìjàgbara lélẹ̀ wá fún wa ní tiwa rí o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má fún wa lépè mọ́. Enough is enough, enough is enough. Aṣọ Ọlọ́run bá fi bẹ̀ yín, gbogbo àwa àpapọ̀ ọmọ ìyá Kogi pátá la bẹ̀ yín. Ẹ má ṣépè fáwọn ọmọ ìyá Kogi mọ́ o. Àmọ́wọ́ àmẹsẹ̀ àti sọ fún pé kó dẹ̀yìn, kó dẹ̀yìn lọ́rọ̀ ìjàngbara. Àwọn ló ní rárá fáwọn ò dẹ̀yìn, pé ojú wọn ni Yorùbá, ojú wọn nílẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ, a dẹ̀ fi wọ́n lẹ̀lẹ̀. Ṣùgbọ́n ká wá mọ wá fún àwọn ọmọ lépè, ká wá mọ wá ṣépè fáwọn ọmọ ẹ̀, kò bójú mu o, kò bójú mu àtọ́. Bí Kogi ò bá mọ̀ yín, tẹ́ bá mọ̀ ọ́, ẹ jọ̀ọ́, ẹ dá sí lára. Mo fi ọlọ́ọ̀bá mo fi bẹ̀ yín. Mi kì í sọ̀rọ̀. Wọ́n add mi sí many many forum àwọn Oòduà Nation, ṣùgbọ́n ẹgbẹ́ téèyàn bá máa ṣe tí ò sóòótọ́, ẹgbẹ́ téèyàn bá máa ṣe tó jẹ́ wípé àwọn kan máa gbé, àwọn kan máa bàjẹ́, Mi kì í sí nílùú ẹgbẹ́ yẹn, nítorí pé kí ni?
Ṣé ń gbọ́?
Mo mọ ìtumọ̀ ìmùlẹ̀, mo mọ nǹkan tó pè ní ìmùlẹ̀, mo dẹ̀ mọ ìtumọ̀ ẹni tó bá dalẹ̀, mo mọ nǹkan tó máa ń gbẹ̀yìn irú wọn.
Ṣé ń gbọ́?
Láti sọ àláfi dúró lórí ọwọ́ wa. Ṣùgbọ́n àdúrà wa ni pé kọ́lọ́run ọba kó jẹ́ kí ilẹ̀ Oòduà kó wá sí ìmúṣẹ. Òun làdúrà tiwa. À ń fi àdúrà fi ran everybody lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ilé, ẹ má fún àwọn ọmọ ìyá Kogi lépè mọ́, nítorí pé àmọ́ wà àmẹ́sẹ̀. Oníṣẹ̀ṣe ni mí o, mi ì kọjá àyè mi o, mi ì ní kí téèyàn kan má da, mi ì dẹ̀ kí ní kí téèyàn kan bàjẹ́, torí ẹni tó bá nawọ́ kan sọ́mọ lọ́mọ, èyí tó kù náà wá sórí ọmọ títí ẹ̀. Mo fi Ọlọ́run bàbá yìí mo fi bẹ̀ yín, ẹ má ṣépè fáwọn ọmọ ìyá Kogi mọ́, ẹ má ṣépè fún wa mọ́ o. Agíga ò lórí ẹrù o, agíga ò lórí ẹrù o, agíga ò lórí ẹrù. Ẹ má ṣépè fún wa mọ́ o, nítorí àmọ́ wà àmẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí o. Mi ò mọ Onítìrí rí, mi ì rí rí, kò sẹ́lẹ̀ tó kọ́ mi pẹ̀lú Onítìrí mi àti Onítìrí àní business kankan. We don't have any business. Orí ọwọ́ wa la wà. Mi ò jẹ́ lábẹ́ Onítìrí, Onítìrí ò bọ́ mi, kò bá àwọn ọmọ mi. I don't know who is Onítìrí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àfọlọ́ọ̀bá fi bẹ̀ yín. Tí a bá dẹ̀ ní àyè Onítìrí ló fẹ́ kú sí, ẹ fi ìyálẹ̀ lẹ̀, olóni láì fara ẹ̀. Ẹ má ṣépè fún wa mọ́.
Ẹ má gbé wa ṣépè mọ́. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀ yín, mo fọlálẹ̀, mo fi bẹ̀ yín, mo fi nǹkan tó ní Oòduà, mo fi bẹ̀ gbogbo yín nínú ilé pátá. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Mo fi Ọlọ́run, mo fi bẹ̀ yín ni o. Ẹ má fún wa lépè mọ́ o. Àmọ́ wà mẹ́sẹ̀ o. Àwọn kan máa ṣépè fún ìyá Kogi, wọ́n máa fún àwọn ọmọ ẹ̀ lépè. Ẹni tó bá tún fún wa lépè, bó bá ṣe fẹ́ kó ṣe rí fún ìyá Kogi àtàwọn ọmọ ẹ̀ náà ló ṣe máa rí fóun náà o. Ẹ má fún wa lépè mọ́. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá lè fẹ̀. Ìyá Kogi lè má lóye, ẹ̀yin tẹ́ bá lóye, ẹ jẹ́ kó mọ̀. Tẹ́ bá ti wá bá sọ, tí ò bá ti wá gbọ́, ẹ filẹ̀, ẹ filẹ̀. Tó bá yá, wọ́n ní tájá bá forí kó ní amúlé olówó ẹ̀ tó bá yá. Ẹ má fún ìyá Kogi lépè mọ́, ẹ fi ìyá Kogi lẹ̀ lẹ̀, ẹ filẹ̀ sáyé ara ẹ̀. Ẹ má ṣépè fún wa mọ́ o, torí ẹni tó bá tún ṣépè fún wa, wọ́n á rí pípọ́n ojú mi, wọ́n á rí pípọ́n olúkòso. Wọ́n má ṣépè fún wa mọ́, torí pé kí ni àmọ́ wà mẹ́sẹ̀ àṣẹ anybody. Àdúrà làwa náà ń gbà, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, kò sẹ́ni tó tẹ́ lọ́rùn. Ṣé lè táwọn Fúlàní ṣe ni, àbẹ́rẹ́ tó fi ń ṣe àwọn ọmọ wa, tó fi ń ṣe àwọn ọkọ wa, tó fi ń ṣe àwọn obìnrin wa, tó ń rape wa nínú oko, tó ń pa àwọn ọmọ wa, tó ń kó màálù jẹ ní oko wa ni, tí wọ́n jẹ́ ká rí lé, wọn jẹ́ ká rí lé gbé, wọ́n jẹ́ ká rọ́nà gbé.
Ṣé ń gbọ́?
Gbogbo apáta, kò sẹ́ni tí ò sojú ẹ̀, kò sẹ́ni tí ò yé. Ṣùgbọ́n à ń gbàdúrà náà ní kọ́lọ́run bá kó gbà wá lọ́wọ́ wọn, kó ṣàánú fún wa, kó tọ́ wa sọ́nà, kó fún wa mọ̀nà tó dáa. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín, ẹ má ṣe pé fáwọn ọmọ ìyá Kogi mọ́. Àmọ́ wà mẹsẹ̀ àlẹ́sẹ̀ lọ́rùn o. Kó má dà wípé orí aláìṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń bi àwọn tí ò yẹ kó bi. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, gbogbo nǹkan tí ìyá Kogi bá fi ṣe yín, mo bẹ̀ yín nínú ilé yìí, ẹ fọwọ́ wọ́nú, ẹ torí Ọlọ́run, ẹ jèbùrẹ́. Last time wọ́n ṣe gbé ọkọ mi nìyẹn, wọ́n ló lọ rí flag káàkiri, ó ṣe gbá, ó ṣàwo. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ lọ́ àwọn tó dá sí dá sí, àwọn tó sì lè dá sí tọ́, gbogbo wọn náà la kí pé wọ́n ṣe gan-an ni. Màmá Títí, àwọn náà try, wọ́n gbìyànjú agbára wọn, wọ́n ṣe lé tó yẹ kó ṣe. Mo bẹ̀ gbogbo ilé pátápátá o. Mo dẹ̀ mọ rírì ẹ̀, mo dẹ̀ mọ oore yín, mo dẹ̀ mọ nǹkan tẹ̀ ń jà fún, ṣùgbọ́n má jẹ́ ká bára wa jà. Ẹ torí Ọlọ́run, ọmọdé ni mí o, ẹ má jẹ́ ká bára wa jà. Mo bẹ̀ onílé, mo bẹ̀ alálejò, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà, gbogbo àwọn tó wà ní ìkànnì yìí, mo bẹ̀ gbogbo yín pátá. Lágbára Ọlọ́run báyìí, ẹ ṣe débi èrè o. Ogun ò ní jà wá lágbára Ọlọ́run, àní rí ìbínú ayé. Tábàlẹ̀ rẹ nikẹ́ni náà tó bá lòun máa bá òun máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́, lágbára Ọlọ́run á mú wọn. Nítorí ilẹ̀ ìyá mú wọn, nítorí ilẹ̀ Oòduà á mú gbogbo wọn. Ẹ torí Ọlọ́run, mo fi gbogbo nǹkan tó nílẹ̀ Oòduà mo fi bẹ̀ yín. Ẹ bá mi bẹ̀ gbogbo àwọn tó ń ṣépè fún Ìyá Kogi àtàwọn ọmọ wọn, má ṣépè fún Ìyá Kogi mọ́. Ẹ torí Ọlọ́run, àìṣe oní wàhálà ọmọ o. Ìyá Kogi bí wa lóòótọ́, ṣùgbọ́n wọ́n tọ́ wa, adẹ̀gbẹ̀kọ́, àìrí àgbàlagbà fín, àìbú àgbàlagbà. Ẹ torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ilé pátá, gbogbo àwọn tó bá ń ṣépè fún Ìyá Kogi, tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ẹ má ṣépè fáwọn ọmọ ẹ̀ mọ́ o. Àmọ́ wọ́n àmẹ́sẹ̀ o, àmọ́ ẹni tó ń jẹ́ onítìrí, kò sẹ́ni tó kọ́ wa pẹ̀lú onítìrí o. Ẹ torí Ọlọ́run, àbẹ̀yìn lágbára Ọlọ́run, ní fojú sunkún àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní ráre, àwọn ọmọ yín ò ní sọnù lágbára àwọn tó láyé báyìí. Ẹ ní gbọ́mọ sọnù, ẹ ní gbọ́mọ sọnù. Àádẹ́ ṣe débi èrè, àádẹ́ délé lérí. Mo bẹ̀ yín lórúkọ àwọn tó nílẹ̀, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ torí Ọlọ́run, mo bẹ̀ yín láàárọ̀ yìí.
Voice note yẹn pé méjì, ẹyọ kan sì lẹ gbọ́ yẹn o. Ṣe rí pé ìyá Kogi yóò ní tìjú? Ọmọ lamọ̀ tó máa ń kó gbóngbó bá ìyá ẹ̀, kèwó tú ni ìyá tó ń kó gbóngbó bọ́mọ ẹ̀. Wọ́n máa yóò ní tìjú. Wọ́n máa yìí sọ̀rọ̀ kan, ó ní ṣèbí èèyàn máa ilé níyàn tó kéèyàn tó tò ta. Inú voice note kejì ló ti sọ yẹn. Mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín, kí n tó play voice note kejì, ẹ bá mi pín broadcast yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn tó wọ́n Dúpẹ́ Onítìrí níṣẹ́. Ẹ fún wa super sticker, kẹ fún wa ní super chat, kẹ bá wa share, kẹ jẹ́ kó lọ viral. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ bá wa jẹ́ kó lọ viral. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kó lọ viral. Ẹ fún wa ní super chat, kẹ fún wa super sticker, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tí ọmọ ìyá Kogi sọ pẹ̀lú voice note ẹyọ kan yìí tí mi ti play kejì yìí. Tó bá jẹ́ pé ìyá Kogi jẹ́ obìnrin tó gbọ́n ni, ó jẹ́ kó mọ̀ pé kọ̀nà tóun tọ̀ yẹn, ọ̀nà parun ni. Ìyá ìdòdó kó yẹ kó mọ̀ pé ọ̀nà parun ni, kó yẹ kó mọ̀ pé kò sọ́nà ń bẹ̀. Ọ̀nà tó tọ̀ tọmọ ẹ dọ̀tá ẹ̀, ọ̀nà tó tọ̀ tí gbogbo ilẹ̀ Yorùbá kẹ́yìn sí ẹ, ọ̀nà tó tọ̀ tí wọ́n fún ara ẹ̀ ń wọ from one wahala to another. Ṣéèyàn máa ń kira ẹ̀ mọ́ nǹkan fa ni? Ṣéèyàn máa ń kira ẹ̀ mọ́ nǹkan ẹbọ ni? Àbẹ tí ríbi tí ẹ máa lọ dífá lọ́dọ̀ babaláwo rí, tí babaláwo náà máa sọ fún yín pé ẹ lọ ra ẹyẹ kan, olóńgbò kan, atare kan, àtèmi náà àti òun náà, kí ẹ jó gbogbo ẹ̀ pọ̀, kí ẹ fi sín gbẹ́rẹ́, kí ẹ fi sín gbẹ́rẹ́ síbi báyìí. Babaláwo ní kira ẹ̀ mọ́ nǹkan fà, ó ṣèwò òrìṣà. Lẹ́yìn ìgbà tí ìyá yìí ṣe voice note yìí, gbogbo wa la mọ̀ Bàbá Èkìtì, wọ́n ṣe voice note, wọ́n fún lésì pé káì yé fìṣẹ̀ṣe fi halẹ̀ mọ́ wa. Kẹ́nu mi kọ́lẹ̀ tí máa gbọ́, màá pè é, máa gbọ́.
Ẹ ṣé ìyá mi, mo gbádùn ọ̀rọ̀ yín. Ìyá mi tó sọ̀rọ̀ yìí, ọmọ ìyá Kogi.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá bẹ́ wọn náà wí, Yorùbá ní ká bẹ́ẹ̀ náà wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ gbọ́ àwọn fídíò tí ìyá Kogi ti ṣe, ọmọ ọlọ́mọ ló ń gbé ṣépè bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ. Ẹ rí record tí ìyá Kogi ṣe last, ẹ méjì àwọn tó dárúkọ ń bẹ̀. Ìyá mi, ó dára bẹ́ẹ̀ lóòótọ́, ìka tó bá ṣẹ̀ ló bá ń gé.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn pé sọ wípé ẹ̀ràn ìyá Kogi, ẹ̀ mọ ìgbẹ́ kí ẹ ti pè é Onítìrí, pé ẹ dẹ̀ mọ Sunday Igboho dáadáa, kí ìjàmbá tó délẹ̀ ti mọ Sunday Igboho. Ìyá Kogi dẹ̀ máa sọ fún wa pé torí Sunday Igboho ló ń fi wọnú agitation tó dẹ̀ yí bírí tí Sunday Igboho di ọ̀tá ìyá Igboho ẹ̀, tó di ọ̀tá ìyá Kogi. Àìmọye àwọn ọmọ tí ìyá Kogi ti gbé ṣépè torí Dúpẹ́ Onítìrí. Ìyá Kogi ni kẹ́ ẹ bá wí. Ṣẹ́gbọ́n mi? Ẹ pè ya yín jòkó, kẹ́ ẹ bá yà yín wí pé tá bá fẹ́ forí pèpè, ká máa forí pèpè fún ara wọn, ká má ra ìpè wálé wá fún ẹ̀yin mọ́, torí ìyá Kogi ò lè máa gbọ́mọ ọlọ́mọ ṣépè, ká má gbé títí ẹ̀ ṣépè o. Ṣẹ́gbọ́n mi? Ẹni bá rojọ́, òun kọ́ ló máa ṣèdájọ́ o. Ẹ má fi ṣẹ̀ṣe halẹ̀ ẹnikẹ́ni o. Gbogbo wa ọmọ ìṣẹ̀ṣe jẹ́ ẹni wa o. Ẹ gbàgbé nípa ẹ̀sìn o, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí o, kí ni wọ́n jọ jẹ́ gbogbo bí gbogbo wa ni. Ìyá Kogi ni kẹ́ ẹ bá wí, ìyá yín ni kẹ́ ẹ bá wí, kí ìyá yín yé gbé ní ẹlẹ́ni ṣépè mọ́. Ó dálẹ̀ tán sọ pé kẹ́jẹ̀bù rẹ̀ kò mọ tó fojú àwa yìí rí nígbà tí ìyá tán wá sí Kogi lọ́dọ̀ yín bẹ́ẹ̀, tí ìyá gbowó lọ́wọ́ wa tó the same time Ọmọlúkà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá yín ni kẹ́ ẹ bá wí pé màmá tó bá ti fẹ́ forí kó mi, forí ara ẹ̀ kó mi, má forí àwọn ọmọ ẹ̀ kó mi mọ́, torí kò sẹ́ni tó máa nàka àbùkù sọ́mọ lọ́mọ tí wọ́n ní nàka àbùkù sí títí ẹ̀ náà. Ìyá ni kẹ́ ẹ bá wí o, ìyá ni kẹ́ ẹ bá wí. Inú mi dẹ̀ dùn fún tẹ́ sọ yìí pé ẹ rán ìyá níṣẹ́, ẹ mọ Onítìrírí, ṣùgbọ́n ẹ mọ ọmọ Adéyẹmọ, ẹ mọ Ìgbòho Òòṣà. Inú yóò dẹ̀ dùn sí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Màmá ni kẹ́ ẹ kìíní lọ, oríṣiríṣi àtà ló máa bá yín kí màmá yẹn, ẹ mọ ìyá yín ju àwa lọ. Agitation ló jẹ́ ká mọ ìyá Kogi, ṣùgbọ́n ká agitation tó dé ní ẹ ti mọ ìyá yín. Ìyá yín ní kẹ́ kìíní lọ kó má ṣètò fọmọ ọlọ́mọ mọ́. Ẹ gbogbo àwọn tó tẹ̀lé bàbá Bánjí Akíntóyè, olè olè ní gbogbo wọn, àrà ló máa pa wọn, ìṣẹ̀ṣe ló máa gbé wọn mì. Ìyá yín ní kẹ́ ẹ bá wí, ẹ bá màmá wí, kí ìyá yín ṣépè fọmọ ọlọ́mọ, torí tó bá ṣépè fọmọ ọlọ́mọ, wá ṣépè fún títí ẹ̀. Ṣé gbọ́ mi? Olùkóso tẹ̀lé ń pariwo, ó ń wo gbogbo tó ṣẹlẹ̀ o, gbogbo ìṣẹ̀ṣe, gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá, ó ń wo gbogbo wa, ó mẹni tó ṣe kí ìran Yorùbá ó dìde, ó dẹ̀ máa wọn ẹni tó pa náà. Màmá ní kẹ́ ẹ bá wí, kálájà ó fajá ẹ̀ kó mú ajá èso afẹ́bọ̀gún Ṣé gbọ́ mi? Màmá ni ẹ bá wí kí yé màmá yé ṣépè fọmọ ọmọ ọlọ́mọ mọ́, torí ìka tẹ̀nìyàn bá nà sọmọ ọlọ́mọ la máa nà títí tiẹ̀ yóò dára fún yín. Ẹ ṣé o. Ṣé gbọ́ mi? Tí ìyá bá ti stop láti máa ṣépè fọmọ ọlọ́mọ, wọn à ní ṣépè fọmọ títí ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ tẹ̀ sọ inú mi dùn sí ẹ ti kí ara yín, ẹ rán ìyá níṣẹ́. Ìyẹn ni pé gbogbo tí ìyá yín ṣe, ẹ tí lẹ́yìn ẹ sí lẹ́yìn ẹ̀, torí pé ẹ̀yin kò fọ ẹ lọ́wọ́ sí tí ìyá ń ṣe, ṣùgbọ́n ẹ pé ìyá tó kókó má ṣépè fọmọ ọlọ́mọ náà mọ́. Torí kò sẹ́ni tó máa ṣépè fọmọ títí ẹ̀ ká máa gbélé tí ò ní dá padà. Ẹ gbọ́ nínú ní bẹ́ẹ̀ wúrẹ́ bá fojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè. Àgùntàn bá fojú wẹ̀yìn, á fẹ́ pèpè lépè. Ìyá àgùntàn àti ewúrẹ́ tí náà ìpamọ́. Ìyá ni kẹ́ ẹ bá wí, ẹ bá wá pé ìyá tó bá máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí, kó jẹ́ pé òun nìkan gálágá. Ẹ ṣe.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan. Àwọn onílẹ̀ àgbè yìí, ojú òní tì yín, kò ní tí ilé yín, kò ní tọ̀nà yín, ìṣẹ̀ṣẹ̀ àgbè yìí lágbára àwọn tó nílé ayé báyẹn ní ṣìṣe. Tẹ́ bá lù á máa dún. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó ṣe rí pátá náà ló ń ṣe máa rí lágbára àwọn tó nílẹ̀. Ẹ ṣé gan bàbá. Èmi gan ti pè wọ́n láàárọ̀ yìí, torí ẹ mọ̀ pé wọ́n ní kèdédé bínú, kèdédé bínú, kèdédé sọ̀rọ̀. Ọ̀rọ̀ ò tí ì dé ni o. Èmi ti pè wọ́n láàárọ̀ yìí, torí bá ṣe ń wò mí, mo jẹ́ nìkan tó yẹ pé mi ní sọ̀rọ̀.
Kọ̀wé ní ilẹ̀ ń gbọ́ o.
Èyí tí wọ́n bá gbé níwájú mi, mi ń dá sí i.
Kọ̀wé ní ilẹ̀ ń gbọ́ o.
Mi ì sí lẹ́yìn òṣìkà, mi ì sí lẹ́yìn oníkà méjì o. Bọ́rọ̀ bá ṣe rí ni mo ṣe máa sọ. Mi ò fi ṣẹ̀ṣẹ̀ halẹ̀ mọ́yàn o, àmọ́ bọ́rọ̀ ṣe rí nínú mi mo ṣe sọ. Mi ì bẹ́nikẹ́ni jà, mi ì ní kí olóko má lóko, mi ní kólódò má lodò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àti lẹ́yìn àbòsí o. Àìpọ̀n lẹ́yìn àbòsí, torí mo mọ̀ pé ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìdí tí mo fi sọ̀rọ̀ ó ká mi lára náà. Èmi náà ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo lè ti sọ mẹ́yìn ọ̀rọ̀ fún wọn láàárọ̀ yìí. Mo ti wá wọn lọ lérí, mo ti lọ bá wọn sọ̀rọ̀. Lọ́kọ̀jà lèmi wà, Lọ́kọ̀jà ni mò ń gbé, ibẹ̀ ni mo kọ́lé sí. Bàbá mi, inú yín á dùn lágbára àwọn tó nílẹ̀ bá ibi tẹ́ ẹ lọ ẹ dé bẹ́ẹ̀. Ẹ ní rógun ajínigbé o. Ẹ ní àwọn tó bá ń gbé mọ̀húrú mọ̀húrú mọ́ yín, ẹ̀yin lẹ́ borí gbogbo wọn.
Àmín.
Ẹ ṣàtòrí Ọlọ́run. Mo ti bá wọn sọ̀rọ̀, mo ti sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wọn.
Bí ìyá yín.
Wọ́n ní kéèyàn tó tó, wọ́n ní kéèyàn tó tó ìta kọ́kọ́ tó lé ara ẹ̀ lọ. Èmi ti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, mo ti jí láàárọ̀, mo ti pè wọ́n, mo ti sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Tó bá torí ẹyọ ẹnìkan ṣoṣo tó bá ń bá ìgbà èèyàn jà, kò make sense o. Torí mo bá ẹgbẹ́, mo tún sọ, mo ní mi ò mọ Onítìrí o, mi ò mọ Onítìrí, kò sílẹ̀ tó kọ́ mi pẹ̀lú Onítìrí. Mo mọ̀ pé ìgbà tí ìjà agbára ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ níjọ́ kìíní àná, àwọn bàbá wa Bánjí Akíntóyè àti Sunday Igboho ló bẹ̀rẹ̀, tí mo mọ̀, tí mo dẹ̀ rí, tó dẹ̀ dá mi lójú. Mo dẹ̀ mọ̀ pé torí ìjà agbára ẹ̀ náà ni bàbá wa Sunday Igboho fi wà ní àhámọ́ níbi tó wà títí dòní olónìí, tí mo dẹ̀ mọ̀ wípé àwọn tó láyé, àwọn tó nílẹ̀, wọ́n á mú wọn padà wálé láyé àtàláfíà. Wọ́n á mú wọn padà wá sí orí ìrun wọn, torí wọ́n yìí sọmọ Bẹ̀nẹ̀, ìjìnlẹ̀ ọmọ Oòduà ni wọ́n. Lágbára Ọlọ́run á mú wọn padà wálé láyé àtàláfíà. Gbogbo ìkólọ wọn pátá, Ọlọ́run ọba tó dá ìkólọ sí òní padà, á dá padà fún wọn nílọ́po nílọ́po. Wọ́n á dẹ̀ ṣẹ́gun ọ̀tá, wọ́n á rẹ́yìn òdì lágbára àwọn tó láyé. Ẹ jọ̀ọ́, ẹ torí ọlọ́mọ kò sáà tó fẹ́ kan bẹ̀yìn ni. Ẹ torí ọlọ́, ẹ bá mi fọwọ́, ẹ bá mi bẹ gbogbo àwọn tó bá kódà pé mo lórúkọ yín, bàbá Èkìtì, mo bẹ̀ yín, mo fọ alálẹ̀ ilẹ̀ Èkìtì, mo fi bẹ̀ yín, ẹ bá mi bẹ̀ gbogbo wọn kọ́ ṣàtòrí Ọlọ́run. Èmi ti bá Ìyá Kogi sọ̀rọ̀, mo ti sọ fún wọn, mo ti sọ lẹ́yìn tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wọn, nítorí a support ẹ̀, a ní a support anybody, àbọ̀tá a support ilẹ̀ Yorùbá, a support ilẹ̀ Oòduà. Ṣùgbọ́n bí a Onítìrí àbí ní Onítìrí, mi ò gbórúkọ ẹ̀rí, mi ò mọ̀ rí. Ìgbà tí Kogi dẹ̀ dìde gbà yẹn, òun àtàwọn Sunday Igboho lèmi mọ̀ pé wọ́n jọ wà papọ̀. Ṣùgbọ́n gbà tó wá di tó Onítìrí yẹn, kò sílẹ̀ tó kàn mí, mi mọ̀ Onítìrí. Ṣùgbọ́n mo gbọ́ gbogbo ilé, wọ́n jèbù rẹ̀, wọ́n fọwọ́ wọn, kọ́ má bínú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Èmi náà ti bá wọn sọ̀rọ̀. Ogun elépèdè yẹn, torí Ọlọ́run, gbogbo àwọn nǹkan tá à ń ṣe wọ̀nyí, àwọn ọmọ wa ò gbọ́n pa ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tó wà níbi tí wọn, àwọn ọmọ forí àwọn ọmọ wa, àwọn àforí wọn gbègbè. Ẹ̀ torí Ọlọ́run, èpè òní máa ọmọ wa o.
Àmín.
Àtẹlẹ́ tí àtòkíṣẹ́ náà, lágbára Ọlọ́run, èpè òní mọ́ ọmọ kálukú. Àṣàṣì ayé, èjì ayé òní mú gbogbo wa lágbára àwọn tó láyé báyìí. Àádélé lérí tọmọtọmọ, táyátáyá.
Ẹ torí Ọlọ́run, ẹ fọwọ́ wọ́nú bàbá mi. Lágbára Ọlọ́run, máa ju yín ṣe. Ilẹ̀ Yorùbá sojú yín, kò ní jẹ́ yín. Ìgbà tí sùn ilẹ̀ Yorùbá ò bá jiná, lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́nikẹ́ni yín ṣàwátì, wọn ò ní fa àwọn ọmọ yín ṣàwátì, wọn ò ní fàyà yín ṣàwátì lágbára àwọn tó láyé báyìí. Ẹ gbogbo àwọn tó bá ní kí ilẹ̀ Yorùbá mọ̀ wá sí ìmúṣẹ, ilé ògbà ọ̀nà ògbà ọ̀nà ògbà báyìí ní tewé àrà àgbá. Lágbára àwọn tó ní láyé bá, gbogbo ẹni tó bá ní kí ilẹ̀ Yorùbá mọ̀ wá sí ìmúṣẹ, ẹ̀yìn wọn báyìí ni ó ti wá. Mo fọlọ́ba mo fi bẹ̀ yín o. Àìsàn agitator o, ṣùgbọ́n à ń fi àdúrà àfihàn ilẹ̀ Yorùbá lọ́wọ́. Á dẹ̀ júṣe fún wa lágbára àwọn tó láyé. Ẹ jọ̀ọ́ bàbá mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ àwọn tó láyé, mo bẹ̀ yín, ẹ bá mi bẹ̀ gbogbo àwọn tó bá kù. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo fọlọ́ba mo fi bẹ̀ yín. Mi mọ̀ yín, ṣùgbọ́n Elédùmarè mọ̀ yín. Ẹ torí Ọlọ́run, bá mi bẹ̀ gbogbo wọn. Mo ti bóun náà sọ̀rọ̀, tó bá yá àwọn náà gbọ́, torí wọ́n ní túláàsì báyìí òní wọ́n fi gbọ́, torí àdé dákẹ́. Mo ti sọ fún gbogbo àwọn tó kù, àtàwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi, àtàwọn tó jẹ́ àbúrò mi, àtàwọn tó jẹ́ àbúrò mi tó wà lókè òkun, gbogbo wọn pátá mo ti fọ̀rọ̀, mo ti fi tó wọn létí. Àwọn voice note kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó jẹ́ bí èpè, mo ti send ẹ̀ sí gbogbo wọn, káwọn náà gbọ́. Tó bá bójú mu, kán báyà sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ìyá máa gbọ́ lágbára Ọlọ́run, torí àwọn ló bí wa. Nǹkan tá bá dẹ̀ la fẹ́ náà gbọ́dọ̀ bá wa fẹ́ nípa ní tìpá tí kùkù wọn á bá wa fẹ́. Mo bẹ̀ gbogbo eléyìí, ẹ torí Ọlọ́run, ẹ fọwọ́ wọ́nú, ẹ jèbùrẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́, ọmọdé ni mí ò, mi ò tó wojú yín, ṣùgbọ́n lágbára àwọn tó láyé báyìí, iyì yín kò ní di ẹ̀tẹ́ lágbára Ọlọ́run. Bàbá mi, ẹ ṣeun gan, inú mi dùn.
Sẹ́yìn náà rí ayé sẹ́yìn pé ìyá Kogi lọ́mọ tó dáa, but ó fi àìdá tiẹ̀ kó fẹ́ fi kó bá àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo wa la ti gbọ́ voice note yìí. Nǹkan tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa kọ sí comment section. Kọlọ́hún ní jẹ́ ká ní ìyá tá a máa fa ègún sórí wa, torí wá àwọn ìyá báyìí, àwọn tó bá yọ máa ná máa ń òṣòríire kọ́ máa ń ní láárí. Ó ti ń da fọ́mọ àwọn, kò da fọ́mọ wọn mọ́. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ká dúpẹ́ pé àwọn ọmọ wọn jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tí ìyá àwọn ń ṣe, àwọn ò lọ́wọ́ sí. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Thank you very much.